Alhamdulillahi Rabbil Alamin. Ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà? Gẹ́gẹ́ bí èmi On Point by Two ṣe wà lénìí. Thank you for always watching me. May God continue to bless you. Thank you for 2022. We are in 2023 now. God bless you. Thank you. Ọwọ́ yín ò ní kan sàlẹ̀ àpò. Gbogbo ojú tó wò mí ní 2022. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ kórè òkò délé o. Inshallah. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi ra product. Inshallah. Thank you. Bẹ́ẹ̀ ṣe appreciate me, èmi náà appreciate yín o. Mo appreciate yín dáadáa o. Thank you. So, ẹni kí ni On Point tó kó dání báyìí? Tape ní lọ́wọ́ yìí, ẹyin ní. Yes, case kan tún leléyìí. Ẹ dẹ̀ ti rí title, which is better, bigger or small? Ìkan tí mo mú dání, mo fẹ́ fi illustrate ẹpọ̀n slash kórópọ̀n ni. Ṣé especially kórópọ̀n, torí pé kí ni? Skin ní ẹpọ̀n, skin ní ẹpọ̀n. Although ó níṣẹ́ tí ẹpọ̀n ń ṣe nínú bíbásùn, a tún máa wá sọ yẹn later. Àmọ́ pé ọkùnrin fẹ́ bímọ, bí ọkùnrin ṣe jẹ́ bí ọkùnrin, ẹ̀yin náà mọ̀ pé kórópọ̀n òun ló ń produce hormones ọkùnrin tá à ń pè ní testosterone. Kórópọ̀n náà dẹ̀ ni ibẹ̀ ni àtọ̀ ti ń produce. Yes, ẹ mọ̀ pé ó wà vital nínú pé à ń jẹ́ human being. Wọ́n wá ní which is better, ṣé kórópọ̀n kó tóbi báyìí ni àbí kó rí báyìí? Kò séyìí tí ò dáa. Tó bá rí báyìí, in as much as òun bímọ, òun ṣe bí ọkùnrin, ó ní muscle, ohùn ẹ̀ dáa, ó dẹ̀ náyàn bí obìnrin, ìyàwó rẹ̀ sì ń bímọ léèrèkóòrè, alhamdulillahi, alhamdulillahi. Although àwọn kan máa ń sọ wípé tí ọkùnrin bá ní ẹpọ̀n ńlá, tẹ́ ẹ ti ń rí pé kórópọ̀n rẹ̀ náà tóbi, ó fi hàn pé ó ná ọmọ púpọ̀ tó bá choose láti bímọ. Ṣé lóòótọ́ ni àbí irọ́ ni? Well, there's 50-50% chance pé bóyá lóòótọ́ ni. Pẹ̀lú àlàyé, ẹ mọ́ bá mi ká lọ. Àwọn míì wà tí kórópọ̀n wọn tóbi o, tó jẹ́ pé wọ́n sì suffer infertility. Àwọn yẹn tún ní problem míì lọ́tọ̀ nìyẹn. But èyí tí mo fẹ́ sọ yìí, ó fi hàn gédégbé pé tí ọkùnrin bá ní kórópọ̀n ńlá, a jẹ́ pé ó ní advantage pé àtọ̀ rẹ̀ ó pọ̀, àtọ̀ rẹ̀ ó mọ close to 400 and 500 million in counting. Okay, eléyìí ẹyin ni o, bẹ́ẹ̀ ẹyin ẹyẹ kan ni. Bẹ́ẹ̀ náà sì ni pé ẹ̀yin náà rí pé ẹyin leléyìí, ẹyin, ẹ̀yin náà mọ̀ pé ẹyin adìẹ ni. Okay, lórí ti tèní, ó wá find out pé ó ní problem, pé kórópọ̀n ẹ̀ kéré, torí kórópọ̀n ní size o. Bá a ṣe measure okó, bẹ́ẹ̀ la ṣe measure kórópọ̀n. Tó bá ti wá di pé as a man ó ti ní problem, o need láti measure kórópọ̀n ẹ̀, pé ṣé kórópọ̀n ẹ̀, nítorí pé ó kéré, ṣó lè fà á pé tó fi ṣe dáadáa as a man, àbó lè fà á tó jẹ́ wípé ìyàwó rẹ̀ ò fi tètè lóyún. Mo ń ṣe program yìí torí pé kí ni? Nítorí ẹ̀yin òbí ni fa. Ẹ mọ́ watch àwọn ọmọ yín láti kékeré. Ó better ká handle láti kékeré. Ṣó yé yín? But even though you are an adult now, tó rí, say alhamdulillah, because this is the time for you to go for correction, either through herbs o or through orthodox. Ẹ mọ́ jòkó bẹ́ẹ̀. Ṣó yé yín? Àwọn olóyìnbó wọ́n jẹ́ ká mọ̀ pé averagely kórópọ̀n jẹ́ pé kó tó di pé mo lọ síbẹ̀ yẹn pé mo mú kíní ìdání. Ṣé ẹ rí ẹpọ̀n, òun ni sac, òun náà ní advantage o tá a bá ń ṣeré ìfẹ́. Ẹpọ̀n òun ni sac, ẹpọ̀n ní ká sọ pé lè lẹ́pọ̀n. Eléyìí òun ni kórópọ̀n. Ọlọ́run wá tọ́jú kórópọ̀n yìí, ó tọ́jú ẹ̀ sínú ẹpọ̀n because kò fẹ́ kí nǹkan kan ṣe é, torí tí kò bá cover nínú sac yìí tó jẹ́ ẹpọ̀n yìí, nǹkan kan máa máa tètè ṣe é, torí ó wà too sensitive. Ẹ̀yin ó rí i pé tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀ sí yín, a kind of shock, ẹ rí i pé abẹ́ yóò ó grip ni. Ẹ̀hẹ́n, lé Ọlọ́run fi dáàbò bò ó. Allah akbar. Jẹ́ tẹ́ bá wá rí kórópọ̀n, tẹ́ bá rí ẹpọ̀n star kórópọ̀n yẹn, ẹ rí i pé wọn ò sí ní opposite each other, wọn ò sí ní opposite each other. Ìkan bíi pé kan wà lókè, kan wà sàlẹ̀. Ó ní reason.
Kí ló dé tọ́lọ́run fi kó gbogbo àwọn kinní sínú àti kórópọ̀n àtẹ̀pọ̀n? Ó ní reason. Reason náà ni pé tó fi hang, tí kan wà lókè, tí kan wà sálẹ̀, Ọlọ́run fẹ́ kí nǹkan tó bá kọ́kọ́ mú kórópọ̀n alákọ̀ọ́kọ́ yìí, Ọlọ́run fẹ́ kó tètè mú kejì. Temperature náà, kò fẹ́ kí temperature tó wà lára eléyìí nígbà malaria kó affect eléyìí. Ọlọ́run dẹ̀ kó sínú torí pé kí ni? Kò fẹ́ kínú mọ́ dóru mọ́, nítorí pé tí kórópọ̀n bá ń gbóná jù, kò ní produce àtọ̀ tó dáa. Nítorí ẹ̀, gbogbo ẹ̀yin ọlọ́tí, gbogbo ẹ̀yin onísìgá, gbogbo ẹ̀yin tẹ́ ń gbé lap sí ẹsẹ̀ jù, gbogbo ẹ̀yin tẹ́ mọ́ sábà jókòó jókòó jù, gbogbo ẹ̀yin tẹ́ ń wọ pant tó tight, gbogbo ẹ̀yin tẹ́ ń jókòó lórí kẹ̀kẹ́ púpọ̀ jù and you are suffering nípa àti rọ́mọ bí, ẹ check ẹ̀. Kí ni mo sọ? Ẹ sáré check ẹ̀. Kórópọ̀n wà ń tà torí pé tó bá wà nú, ó lè mọ́ gbóná jù. According to somebody tí wọ́n pè ní Danza, a Los Angeles fertility specialist, ó ní tí kórópọ̀n bá gbóná dé temperature tí wọ́n pè ní 98 degree Fahrenheit, ó ní àtọ̀ ó cease láti produce, ó cease láti produce. So nígbà tí Ọlọ́run ti kó kórópọ̀n ẹ̀ síta, kí ló dé tó ń dóru mọ́? Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ, measurement ni mò ń lọ. Ẹ̀yin tèmi, ó wá discover pé everything is not working well. Orí àtọ̀, orí kórópọ̀n, àwọn ọkùnrin míì prefer kí kórópọ̀n wọn tóbi. Àwọn wọn máa ń fi pé yes, àwọn ọkùnrin ni wọ́n. Òótọ́ ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí òótọ́, ẹ má sì mí gbọ́, ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí òótọ́. Síbẹ̀síbẹ̀, mo ní láti sọ fún yín pé oníkórópọ̀n kékeré, ìyẹn ò ní pé kó mọ̀ bímọ, ìyẹn ò ní kó mọ̀ ṣe dáadáa. Tó bá ti ń ṣe dáadáa, tó bímọ, alhamdulillahi, relax. Kàn mọ́ irú eléyìí tá à ń sọ yìí, ìwọ náà fi teach èèyàn ni. Wọ́n ní 3.6 to 5.5 centimeter in length, then fífẹ̀ 2.1 to 3.5 centimeter in width, that is fífẹ̀ nìyẹn. Then averagely, ká ní volumes, torí bó ṣe gùn yìí tó tún fẹ̀ báyìí, ó ní iye tó máa weigh ní volumes. Wọ́n ní averagely it should be 14 ml. Ìwọ náà lọ check nǹkan tó ń jẹ́ 14 ml, 14 ml. So ẹ jẹ́ ká measure eléyìí. Eléyìí mo ti measure rẹ̀ tẹ́lẹ̀, ó fún mi ní like 3.6. Yes, 3.6. Ẹ̀yin èèyàn, ẹ wò ó tẹ́ ẹ rí, 3.6, three ló wà bẹ́ẹ̀ tẹ̀. So eléyìí ní fífẹ̀, that is length ni o, ní fífẹ̀ wọ́n ní 2.1 to 3.5. So ìgbà tí mo measure eléyìí sìn ní fífẹ̀ rẹ̀, fífẹ̀ from here, tó bá bẹ̀rẹ̀ láti bí débi bí sẹ́rí eléyìí sìn, ó fún mi ní kánú, fún mi ní 2.6. Yes, ẹ wò ó, 2.6 òun ló fún mi. But ṣé ẹ máa lè dúró measure kórópọ̀n yín báyìí? Mi ì rò bẹ́ẹ̀, torí kẹ́ ẹ mọ́ ní lára kórópọ̀n pẹ́pẹ́ ní lára. Ẹ wà á lọ sí ọ̀dọ̀ àwọn tó mọ̀ pa ẹ̀, àwọn specialist. Ẹ wọ́n ẹ ó ní nǹkan kan bí instrument kan tí wọ́n ń lò tá à ń pè ní orchidometer, and it is recommended fún gbogbo endocrinologist kí wọ́n ní orchidometer yìí. Ó máa ń ní a kind of plastic or wooden, so yẹ yín, syringe báyìí tí wọ́n join together níyẹn wà ṣe round round. Ó vary from sizes to sizes. So tí wọ́n bá lọ bẹ̀, wọ́n compare size kórópọ̀n ẹ̀ pẹ̀lú orchidometer yẹn, wọ́n á fi mọ̀ bóyá ó kéré ní àbó large, àbó need a kind of treatment. Yes, so o need láti lọ sọ́dọ̀ àwọn specialist o. Tó bá mọ̀ pé o ní problem pẹ̀lú kórópọ̀n rẹ, mọ́ dá nìkan ṣe é, mọ́ dá nìkan ṣe é, you understand? So o need láti determine. Then from there, after that, wọ́n bá ti wá rí pé ó kéré, wàá tún wá go through series of tests, wàá wá go through series of tests. Ó lè jẹ́ deficiency nínú hormone yìí tá à ń wí, ó lè jẹ́ pé a kind of failure of some gonads òun ló affect, tá à ń pè ní hypogonadism. Ó dẹ̀ lè jẹ́ pé on a very rare occasion, ó ní kinní kan táwọn eléyìnbó ní tí wọ́n ń pè ní ọ̀dọ̀ wọ́n ti discover ẹ̀ tipẹ́, I don't know, maybe wọ́n ní àǹfààní ẹ̀ bí wọ́n mọ̀ ní bíbí o, bí mi ṣe ṣe research, tá à ń pè ní Klinefelter syndrome. Syndrome yìí, òun ni pé chromosome disorder ni. Ó yẹ kí chromosome ọkùnrin jẹ́ Bàbá ní XY, mọ̀mọ́ produce XX. So you as a man, ó yẹ kó jẹ́ XY. Ó wá discover pé ó wá gbé extra XX chromosomes. Ó máa ń jẹ́ kí irú problem báyìí kó wáyé. Ó máa ń jẹ́ kí irú problem báyìí wáyé. Àwọn olóyìnbó sọ wípé ó lè cause lack of àtọ̀, ó lè cause kí kórópọ̀n kéré, ó lè cause kí ọyàn máa yọ. Ṣó yé yín? Ó dẹ̀ lè cause androgen deficiency, tí ọkùnrin ò ní ṣe bí ọkùnrin nìyẹn. So wọ́n run ẹ̀ fún gbogbo irú test báyìí. Then kí n tó lọ, bàbá àti ìyá, kí n mọ́ gbàgbé. Ṣó yé yín? Bàbá àti ìyá. Meanwhile, 3.6 lélẹ̀, 3.6, so it could be more than this. Then fífẹ̀ rẹ̀ 2.1, mo rí eléyìí lẹ́ẹ̀kan, two point something. Then it could be 3.5, it could be more. Ó depending. Kórópọ̀n kò yẹ kó jẹ́ the same size, depending ibo ló ti jáde, kí ló ń jẹ, ìlú wo ló ń gbé, kí ló ń, yes, kí ló ń jẹ. A discover pé ó ibi tèmi ń lọ gangan nìyẹn. A discover pé nǹkan táwọn èèyàn ń jẹ míì, ó help kórópọ̀n wọn, ó help. Tí àtọ̀ bá ti ń pọ̀, of course ilé tó gbé náà máa máa fẹ̀ sí ni, ilé tó gbé náà máa máa fẹ̀ sí. Àmọ́ tá a bá ní ká bẹ̀ lọ́wọ́ àwọn scientists, wọ́n á ní rárá, kò rí báyìí o, wọ́n á ní rárá, kò rí báyìí. So ó wá rí, ó ní kinní kan tí mo rí pé it's good as a mother and as a father. Ṣé ń gbádùn mi? Tẹ́ bá ti bímọ ọkùnrin, ẹ máa take notes. Although Klinefelter syndrome yìí kò wọ́pọ̀ o, wọ́n ní tá a bá kó èèyàn 500 jọ, bóyá ọkùnrin kan. Yes, but according to olóyìnbó náà, wọ́n ló ní treatment. Treatment yẹn náà ní testosterone replacement therapy. Òun náà ní treatment yẹn. And whatever the case may be, láti get to the root of this, tó bá ti di pé ìwọ ọkùnrin rí pé o ní problem, torí lórí bíbà yìí, àwọn kan ti sọ pé a gbọ́dọ̀ recommend, but no, kì í ṣe pé à ń recommend, a kàn ń ṣe suggestion ni, à ń ṣe suggestion ni. So there are so many natural things tá à ń jẹ tó lè boost testosterone yín. Yes, tó lè boost testosterone. A ti sọ ń pa ẹ̀ dáadáa. The more tí àtọ̀ rẹ bá ti ń pọ̀, the more tí yẹn náà máa máa fẹ̀ sí. Ṣó yẹ? Ó ní láti máa jẹ healthy food, ó ní láti sá kúrò nínú nǹkan tí wọ́n sọ wípé kò dáa fún àtọ̀, sìgá ni, ọtí ni, àtàwọn oúnjẹ míì náà tẹ́ ń jẹ. Then gbígbóná yìí náà, ẹ má jẹ́ kí n tún gbàgbé nǹkan tí mo fẹ́ sọ. According to Dr. James Tanner, a British pediatrician, ó establish reference chart tí wọ́n fi ń measure kórópọ̀n, known as Tanner stages of measuring kórópọ̀n. Ó ní from childhood, ó yẹ kó jẹ́ 1 to 3 ml. Ó ní pé òun mo fi wá kínní. Tẹ bá ní kẹ́ measure volume sí ẹ̀ bó ṣe kéré yìí sìn, ẹ̀yin náà rí i pé dédé bíi tọmọ 8 years lè máa jẹ́, bíi tọmọ 7 to 8 years. Tó yẹ yín, à ń pè ní childhood, 1 to 3 ml volume sí ẹ̀. Ẹ̀yin náà fojú wo báyìí. Ìwọ nísìnyí, ọmọ rẹ ti wà ní 7, 8 years, expect something like this. It may be low, ẹ má bẹ̀rù, ẹ ṣáà ní sùúrù, ẹ má fọkàn tẹ̀lé. Tó bá rí i pé ọmọ yẹn ń grow, kórópọ̀n ẹ̀ náà ti ń dàgbà nígbà puberty, alhamdulillahi, nígbà bàlágà, wọ́n bàlágà díẹ̀díẹ̀. Ọmọ wà kékeré, bí mo ṣe sọ, ẹ mọ̀ expect something like this, something like this. Ìwọ ìyá àti bàbá, wàá mọ̀ fọkàn tẹ̀lé pé, ah, yes, ó ń tóbi díẹ̀díẹ̀. Later, early puberty, a máa rí 4.6 ml. Ṣó yé yín? Mid puberty, a máa rí 8.10 ml according to Tanner stages. Ní late puberty, a máa rí 14 to 16 ml. Ẹ mọ́ gbàgbé mo ní averagely ml ní like volume sí ẹ̀, 14 to 16 ml ní adulthood nìyẹn. So ní ẹ ní, sorry, ní late puberty, 14 to 16 ml, sorry, ní late puberty, 14 to 16 ml. Bó o bá tiẹ̀ mọ measurement, wàá ti mọ̀ pé, ah, sometimes ago, kí ni ọmọ mi kéré díẹ̀, ó ti tún tóbi báyìí. Tó bá rí growth, alhamdulillahi. Tó bá wá di adulthood, According to Tanner stages of measuring kórópọ̀n, ẹ máa rí 18.25 ml, 18 to 25 ml. Tí ọmọ bá ti wọ 21 years, 20 to 21 years, size kórópọ̀n ẹ̀ nígbà yẹn, òun ló máa gbé wọ adulthood, òun ló máa gbé wọ adulthood. So definitely ó yẹ kẹ́ ẹ mọ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀. I'm sorry, I'm sorry. Màá pè ẹ́ sí Bọ́láńlé, màá pè ẹ́, màá pè ẹ́. Okay, màá pè ẹ́ sí. Okay, sorry for that short, sorry for that short. So òun ló máa gbé wọ èyí tó bá 20 to 21, gbogbo size ẹ̀ tó bá rí, òun ló máa gbé wọ adulthood. So ìwọ tó bá ń gbọ́ mi lénìí, yes, tó bá ń gbọ́ mi lénìí, tó bá ti rí size yẹ, tó bá apart from your size, tó dẹ̀ rí pé bó ṣe ń wùwà kò ṣe, ó ń jọmọ́ bí tobìnrin, yes, there's nothing bad láti visit the hospital. Yes, there's nothing bad. Kó má wàá dàbí ẹni pé kórópọ̀n tó kéré yẹn, àbẹ́yàn náà suffer ní from primary or secondary hypogonadism. Kò ó ní treatment o, ó ní treatment, but the better kíyàn lò. So ní mò ń bá èèyàn kan sọ̀rọ̀, ó ra product lọ́wọ́ mi, a dẹ̀ ti rí tremendous success. Ṣó yé yín? A ti rí success nínú iṣẹ́ ẹ̀. So nǹkan tẹ́mi wá tà fún, èmi wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló tún lò papọ̀. Ó wá ní òun máa ń jẹ nut àti banana. Ó lóun máa ń jẹ nut àti banana. Indication jẹ́ ká mọ̀ pé walnut, almond, anything nut. Ṣó yé yín? Èmi ò fẹ́ recommend groundnut nítorí ó ní fat. So mi ò wá mọ̀, ìwọ tó bá wà allergic to that, o lè include groundnut àti banana, ó dáa, but the best is almond. Ẹ má gbàgbé pé mo ti sọ̀rọ̀ almond, ẹyin àti banana rí tẹ́ bá fẹ́ boost àtọ̀ yín. So gbogbo nǹkan tó ń boost àtọ̀, tẹ́ àtọ̀ rẹ bá ti boost, tó bá dé stage kan, ilé àtọ̀ yẹn náà máa expand. Àmọ́ science ò ní sọ yẹn fún ẹ o, mọ́ rántí science kankan o, kò ní sọ eléyìí fún àtọ̀ o. So kò bá jára ìdẹ́ni, gbogbo nǹkan tí mo ti recommend náà látẹ̀yìn wá pé ó lè boost àtọ̀, yes, ẹ fi boost àtọ̀ yín even more. So ìwádìí jẹ́ ká fi yé wa pé gbogbo nǹkan tá à ń lò, tá à ń lò fún erectile dysfunction, directly or indirectly, ó ń help àtọ̀. Mo believe pé understand. Before it's too late, ẹ check ara yín. This is On Point by Two, using my words for others. Bye for now.